Èyí nìdí tá a fi ṣe fíìmù Ọjọ́ Alẹ́ fáwọn onítìátà tó ti darúgbó. Tóyọ̀sí ló ṣàlàyé ọ̀rọ̀. Mánigbàgbé ní àṣálẹ́ ọjọ́ 27 oṣù kínní ọdún 2024 yìí láàrin àwọn òṣèré tíátà ilé wa, pàápàá àwọn tó ń ṣeré Yorùbá. Alẹ́ ọjọ́ náà ní ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèkàn èèkàn onítìátà, àwọn tí ìràwọ̀ wọn sì ń tàn lọ́wọ́ àtàwọn tó ṣẹ̀ṣẹ̀ ń gòkè àgbà kóra jọ, tí wọ́n wọ aṣọ àǹkárá yẹbẹyẹbẹ oríṣìí kan náà, tí wọ́n sì ṣe àkójáde fíìmù àkànṣe kan tí wọ́n pe àkọlé rẹ̀ ní Ọjọ́ Alẹ́. Gbọ̀ngàn ńlá Viva Cinema tó wà níkẹjà, ìpínlẹ̀ Èkó ni ètò náà ti wáyé. Ohun tó ṣàrà ọ̀tọ̀ nípa fíìmù yìí ni pé kì í ṣe ẹnìkan ṣoṣo ló gbé e jáde bó ṣe sábà máa ń rí. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀kan nínú àwọn olólùfẹ́ àti alátìlẹyìn iṣẹ́ tíátà Yorùbá tó fìlú òyìnbó ṣebùgbé, Dóyin Àmọ́dù àti Yẹmí Àmọ́dù ló ṣagbátẹrù rẹ̀. Ẹgbẹ́ àwọn onítíátà Theatre Arts and Movies Production Association of Nigeria, TAMPAN, ló rún párúnsẹ̀ sí fíìmù náà. Ohun tó sì mú kí èyí rí bẹ́ẹ̀ ni pé wọ́n kọlẹ̀ ṣe fíìmù yìí láti ṣèrántí kí wọ́n sì ṣe kóríyá fáwọn àgbà ọ̀jẹ̀ nídìí iṣẹ́ tíátà Yorùbá tí wọ́n ti ṣe bẹbẹ nígbà tí eégún ṣì wà, àmọ́ tí wọ́n ti dàgbà báyìí, tí òmíì sì ti darúgbó kùjọ́kùjọ́ nínú wọn, àwọn míì sì ti ní oríṣiríṣi ìpèníjà ìlera pẹ̀lú. Lára àwọn tó kópa nínú eré ọ̀hún ni Alàgbà Charles Olúmọ táwọn èèyàn mọ̀ sí Àgbákò, ẹni tó ṣayẹyẹ 100 ọdún, 100 years, lókè èèpẹ̀ rẹ̀ lọ́dún 2023 tó kọjá, Adébáyọ̀ Sálámì ìyẹn Ọ̀gá Bello, Jídé Kòsọ́kọ́, Túnbọ̀sún Ọdúnsì, Tóyọ̀sí Adésànyà, Ẹ̀bùn Olóyèdè ìyẹn Ọláìyá Igwe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n ṣe pẹ̀lú Aláròyé, Tóyọ̀sí Adésànyà tí í ṣe alákòóso ètò ayẹyẹ fún ẹgbẹ́ TAMPAN lápapọ̀, Olóyè Adédàmọ́lá Ajíbóyè táwọn èèyàn mọ̀ sí Big Abbas, Saheed Balogun, Kùkùté, Alàgbà Ọdúnsì sọ ìjámọ́ pàtàkì ayẹyẹ ọjọ́ náà àti bí ètò náà ṣe rí lára wọn.
Orúkọ mi ni Tóyọ̀sí Adésànyà, òṣèré orí ìtàgé ni mí.
Kí ni ayẹyẹ yìí dá lé lórí?
Ó dá lé orí àwọn àgbààgbà wa ní industry wa tí a fẹ́ máa celebrate, because gbogbo wa náà la ṣì ń bọ̀ ní ipò tí wọ́n wà yìí. A ní láti máa ronú bí ìgbà tó jẹ́ wípé tó bá yá, makeup ò ní dúró lójú wa. Pé ọmọdé ò ní láṣọ títí kó lákìísà bí àgbà. Ẹni tó bá dẹ̀ sọ wípé kí làgbà ṣe, ohun tí ojú àgbà rí tó fi jìn, tí àgbà bá sọ, ọmọdé gan á sọ wípé àwa ronú pẹ̀lú ẹni tó gbé ètò yìí kalẹ̀, sister wa Doyin Àmọ́dù, òun ni convener ètò yìí. Àwa wá jẹ́ agbátẹrù committee ètò yìí. Bóyá orí àwọn bàbá màmá tí wọ́n ti wà ní industry tó jẹ́ pé ìmí ọmọ ọmọ la jẹ́ sí, tó jẹ́ pé ìmí kékeré gan la ti ń wò lórí screen, bóyá orí wọn gan ló gbà fún àwa náà tí a fi rí ètò yìí ṣe. A ti ṣe sinimá tó mú wọn padà, tó máa jẹ́ kí ẹ mọ̀ wípé àwọn bàbá màmá yìí wọ́n ṣì wà láyé o, wọn ò tí ì dípẹ̀ta o. Ìmíì tó ní àìlera nígbà tí ó rí àwọn ẹlẹgbẹ́ ẹ̀ tí wọ́n jọ ń sọ̀rọ̀, tí wọ́n jọ ń dọ̀wẹ́kẹ̀, tí wọ́n jọ ń sọ gbogbo nǹkan tí wọ́n ti sọ nígbà táwọn náà jẹ́ èwe, orí ẹ̀ wú, àìlera yẹn ó padà jẹ́ kí ẹni yẹn di ẹni tí ó pé lára. Ìtumọ̀ ẹ̀ ni pé tí a bá wà nínú ìṣòro kan, tí a bá ń rí àwọn èèyàn tí wọ́n bá ṣùgbà wa, tí wọ́n bá ń dúró tì wá, eléyìí gan ó ju medicine doctor lọ. Èmi gan tí mo jẹ́ ọmọdé, mo rò nínú ara mi wípé àgbà ń bọ̀ wá kàn ẹ́, ẹ jẹ́ ká ṣe rere. Stardom easy láti maintain. Àwọn ojú tí wọ́n bá ti ń pa owó tó wá di ojú tí ò fẹ́ pa owó mọ́, kò máa easy, kò máa easy. Ẹlòmíì ronú pé ojú ò pa owó mọ́, ó sọ di aláàbọ̀ ara. Ṣùgbọ́n ètò tí Man Production gbé sílẹ̀ pẹ̀lú àwọn agbátẹrù ètò yìí, ó jẹ́ kí ẹlòmíì nínú àwọn àgbààgbà wa yìí kọ́ mọ̀ wípé hope ṣì wà fún àwọn.
Orúkọ mi Olóyè Adédàmọ́lá Ajíbóyè, aka Big Abbas, Àgbàkin Tíátà Káfàtà. Nígbà tá a wá dá Great Thespian sílẹ̀, wá wò ó pé kò tẹ́ ń lọ́rùn bí wọ́n ti ń fi àwọn èèyàn tọrọ owó káàkiri, pé kí ló dé tá a fẹ́ gbàgbé àwọn àgbààgbà tá à ń jẹ́ kọ́pọ̀lọpọ̀ òkú mọ́nú ilé. Ọwọ́ kó àjọ.
Wá ní ká kọ sinimá kan, wọ́n kọ àpè àkọlé rẹ̀ ní Ọjọ́ Alẹ́. Ọjọ́ Alẹ́ tẹ́ àkọlé rẹ̀ òun ni à ń ṣe premiere ẹ̀ lónìí ní Viva Cinema Ìkẹjà. Mo kópa, èmi ni mo ṣe dialogue director, mo ẹ̀ tún art. Ní tí Ọjọ́ Alẹ́ ẹ̀dùn mi ni pé Dóyin ò fún wa lórúkọ mi o, orúkọ tó ní kálukú ń jẹ́ ní stage name ẹ̀ látẹ̀yìnwá òun ni olúkálukú wa jẹ́. Bẹ́ẹ̀ náà sinimá yà bàbá àgbákò ń bẹ́ẹ̀ wọ́n ti lé 100 díẹ̀ báyìí. Bàbá tó yọ̀ sí bàbá tó bọ̀ sún ọdún sí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àtìpalẹ̀ àwòrán ògùn wọn gbà náà wá. Èrò pọ̀ nú ẹ̀, bẹ́ẹ̀ náà lèrò pọ̀ ń ta yàgbàlú báyìí. Ọkọ̀ tó kó wa pọ̀. Èkíní, ó sọ nípa ọ̀wọ́n gógó owó tá à ń fowó ra owó. Ó sọ nípa wípé gbogbo ohun tí èèyàn máa ṣe, kó máa fi sùúrù ṣe, kó máa sáré ro nǹkan tí, kó máa sáré sọ nǹkan tí wọ́n fi lè irọ́ tí yóò jọ tẹni ọlọ́mọdé wọn pamọ́ ni.
Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.